Ẹ káàbọ̀ sí Orísun Ojoojúmọ́ eléyìí tí Dáọ́sìsì Ọ̀ṣun ṣe agbátẹrù rẹ̀. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa, dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ìwọ ló ti ṣọ́ wa láti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí wá. Bí a ti wá ní òpin ọ̀sẹ̀ láti wá gbọ́ ọ̀rọ̀ rẹ, Olúwa, tànmọ́lẹ̀ sókùnkùn wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ibi kíkà Matthew orí 14 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1. Ní àkókò náà ní Hẹ́rọ́dù Tẹ́tírákì gbọ́ òkìkí Jésù. Ó sì wí fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ pé, Jòhánù Baptisi li èyí, ó jíǹde kúrò nínú òkú, nítorí náà ni iṣẹ́ agbára ṣe hàn lára rẹ̀. Hẹ́rọ́dù ṣáà ti mú Jòhánù, ó dè é, ó sì fi sínú túbú nítorí Hẹ́rọ́díà aya Fílípì arákùnrin rẹ̀. Jòhánù ṣáà ti wí fún un pé kò tọ́ fún ọ láti ní i. Nígbà tí ó sì fẹ́ pa á, ó bẹ̀rù ìjọ ènìyàn nítorí tí wọ́n kà á sí wòlíì. Ṣùgbọ́n nígbà tí à ń ṣe ìrántí ọjọ́ ìbí Hẹ́rọ́dù, ọmọbìnrin Hẹ́rọ́díà jó láàárín wọn, inú Hẹ́rọ́dù sì dùn. Nítorí náà ló ṣe fi ìbúra ṣe ìlérí láti fún un ní ohunkóhun tí ó bá béèrè. Ẹni tí ìyá rẹ̀ sì ti kọ́ tẹ́lẹ̀ rí, ó wí pé, fún mi ní orí Jòhánù Baptisi níhìn-ín nínú àwo pọ̀kọ́. Inú ọba sì bàjẹ́, ṣùgbọ́n nítorí ìbúra rẹ̀ àti àwọn tí ó bá a jókòó tí ó ń jẹun, ó ní kí a fi fún un. Ó sì ránṣẹ́ lọ, ó bẹ́ Jòhánù ní orí nínú túbú, ó sì gbé orí rẹ̀ wá nínú àwo pọ̀kọ́, a sì fi fún ọmọbìnrin náà, ó sì gbé e tọ̀ ìyá rẹ̀ lọ. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì wá, wọ́n gbé òkú rẹ̀ sin, wọ́n sì lọ, wọ́n sì wí fún Jésù. Àkòrí tòní ní ìpinnu àìronú. Gẹ́gẹ́ bí èyíkéyìí olóṣèlú oníwà ìbàjẹ́, Hẹ́rọ́dù Tẹ́tírákì rọ Hẹ́rọ́díà pé kí ó fi ọkọ rẹ̀ Fílípì sílẹ̀ kí ó sì fẹ́ òun. Nínú ìwà títọ́ rẹ̀, Jòhánù Onítẹ̀bọmi kò fara mọ́ ìwà ìbàjẹ́ yìí, ó sì bá Hẹ́rọ́dù wí láì kọ ohun tí yóò jẹ́ àtúbọ̀tán rẹ̀. Ní àkókò ayẹyẹ ọjọ́ ìbí Hẹ́rọ́dù, ó ṣe ìlérí àìronú lábẹ́ ìbúra fún ọmọbìnrin Hẹ́rọ́díà, ẹni tí ijó rẹ̀ wú òun àti àwọn àlejò rẹ̀ lórí. Ó ṣèlérí láti fún un ní ohunkóhun tí ó bá béèrè. Pẹ̀lú ìmọ̀ràn ìyá rẹ̀, ọmọbìnrin Hẹ́rọ́díà béèrè fún orí Jòhánù Onítẹ̀bọmi nínú àwo pọ̀kọ̀. Hẹ́rọ́dù fi ìbéèrè búburú rẹ̀ fún un. Àwọn ọmọ ẹ̀yìn Jòhánù sì sin òkùtù ara Jòhánù, wọ́n sì wí fún Jésù. Ará nínú Olúwa, àwọn àsìkò méjì kan wà láyé tí ènìyàn gbọ́dọ̀ ṣe ìlérí tàbí báyàn dá májẹ̀mú. Àkókò àkọ́kọ́ ni tí inú rẹ bá dùn. Àkókò kejì ni ìgbà tí inú bá ń bí ọ. Àkókò méjèèjì yìí kì í ṣe àsìkò tí èèyàn jẹ́ wà ní ìfẹ́ inú ara rẹ̀, torí pé àwọn tí ó ṣẹlẹ̀ ní ìgbà yẹn ni ó ń darí ènìyàn. Hẹ́rọ́dù ó ṣe ìpinnu àìronú fún ọmọ Hẹ́rọ́díà, aya arákùnrin rẹ̀ tí ó gbà, nítorí pé inú rẹ̀ dùn sí ohun tí ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ọmọdébìnrin sì kẹ̀rẹ́ pẹ̀lú ìdìmọ̀lù mọ́ ìyá rẹ̀, ó béèrè ohun tí kò wu ọba kí ọba ó ṣe, torí kò wu Hẹ́rọ́dù láti pa Jòhánù, nítorí pé wọ́n kà Jòhánù kún wòlíì ní àárín wọn. Kò wu Hẹ́rọ́dù láti pa, ó fi pamọ́ ni, bóyá láti fìyà jẹ kí ó sì fi sílẹ̀ tí ó bá yá. Ṣùgbọ́n nígbà tí àsè ń lọ lọ́wọ́, tí ọmọdé ìjó tó wu ọba lórí, ọba ní, béèrè ohun tí o bá fẹ́, èmi ó sì fi fún ọ. Ìyá sọ fún pé béèrè orí Jòhánù lórí àwo pọ̀kọ̀, ohun tí mo fẹ́ nìyẹn. Ṣùgbọ́n ọba àti gbọ́ pé èmi ọba mo ṣe ìlérí, mi ò wá mú ìlérí mi ṣẹ, ó mú kí ọba kó ṣe ohun tí ó lòdì sí ìfẹ́ òun fúnra ara rẹ̀. Ará nínú Olúwa, irú ìlérí tàbí májẹ̀mú ló ń bá ènìyàn dá nígbà tí àjọṣe tó wà láàárín yín dán mọ́rán tàbí tí inú tiẹ̀ bí ọ ni. Ọ̀pọ̀ nígbà obìnrin dá májẹ̀mú wípé kò sí tí mi ò ní ṣe fún ọ, àfiwọ́ ni màá fẹ́. Ẹlòmíràn sì ń bá ọkùnrin dá májẹ̀mú. Ẹlòmíì á máa ṣèlérí ohun tí ò lè ṣe ní 20 ọdún nísinsìnyí látàrí pé bóyá a mú orí rẹ̀ wú. Ẹlòmíràn sì rèé, a máa ṣèlérí míì tàbí bínú sọ̀rọ̀ nígbà mígbà tí inú bá bí wípé láéláé mi ní bálágbájá ṣe mọ́, tí tóun bá bá ṣe kí nǹkan báyìí ṣe òun, kí nǹkan báyìí ṣe òun. Irú àwọn ọ̀rọ̀ yìí ìpinnu àìrònú ni, torí tí ènìyàn bá ronú jinlẹ̀ dáadáa, wọ́n á mọ̀ wípé kì í ṣe irú àsìkò yìí lèèyàn ń ṣe ìpinnu kípinnu. Ará nínú Olúwa, mo rọ̀ wá ní gbogbo ìrìn àjò ayé wa, Ẹ jẹ́ ká máa ronú jinlẹ̀ dáadáa kí a tó ṣe ìpinnu kípinnu, kí a má bàa dàbí Hẹ́rọ́dù, ẹni tí ìpinnu rẹ̀ tó mú ṣe nǹkan tí ò fẹ́ ṣe ní àsìkò tí ó ṣe, torí pé kì í ṣe ìfẹ́nú rẹ̀ ní láti pa Jòhánù onítẹ̀bọmi, ṣùgbọ́n torí pé ó ti sọ̀rọ̀, kò sì lè kó ọ̀rọ̀ ara rẹ̀ jẹ, yóò di ìtìjú fún tí kò bá ṣe bẹ́ẹ̀. Èyí mú kí ó ṣe ohun tí ó lòdì sí ìfẹ́ ọkàn rẹ̀. Torí inú ara, ìwọ náà kíyèsára ní ìrìn àjò ayé rẹ kó má bàa jẹ̀bi ìpinnu tí o bá ṣe ní àkókò kan tàbí òmíràn. Ará nínú Olúwa, ìwọ náà fi fọ́nrán ìránṣẹ́ sí ará tàbí pẹ̀lú ọ̀rẹ́ tí wọ́n jẹ́ ọ̀rẹ́ rẹ lórí ẹ̀rọ Facebook ní WhatsApp ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kí ìgbàlà yìí bàjẹ́ tí ẹnìkan kí ó lè tàn káàkiri àgbáyé. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa, a dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ó rán rẹ sí wa ní ọ̀sẹ̀ yìí. Bàbá, oore ọ̀fẹ́ àti máa ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ jálẹ̀ ayé wa, Olúwa fi fún wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.